iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6.
The thing goes grrrr, ah, pa, pa, ka, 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 skitty, ki, pa, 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 and a pop, pop, grrr, boom, boom.
Wallahi ba zai yiwu ba. Ashe kuɗin nagge uku uku na sai wayan nan. Kuɗin nagge guda ke cikin wannan ɗan lalitan nan.
iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7, my love, iPhone 8. Yourself me on the pounds. Aboki wedding naira.